Ẹ kú dídí àsìkò yìí ní gbogbo ibi tó bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sí tìgbọ̀nyín. Ká tó gbọ́ ìròyìn àgbáyé náà wá sí etí gbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Àjọ orílẹ̀-èdè àgbáńlá ayé kan ni wọ́n ti rọ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti fi òpin sí ìtẹ̀jẹ̀sílẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà. Ọ̀pọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti ń finá mọ́ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti fi ọwọ́ òsì júwe lé fún Adélabú. Gómìnà àná ní ìpínlẹ̀ Kaduna ló ti sọ dímọ̀ wípé àṣírí àwọn èèyàn kan ti tú láti fi ọwọ́ òfin gbé ẹ̀gbọ́n òun. Ẹnìkan tó jẹ́ ọ̀kan gbòógì láàrin àwọn ọmọ ilé-ìgbìmọ̀ aṣòfin orílẹ̀-èdè Amẹ́ríkà ni ó ti pè fún síso okùn ètò ààbò lé ní orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé àwọn darandaran Fúlàní ni wọ́n tún ṣe ìkọlù sí Yelewata lẹ́ẹ̀kan tí èèyàn méjì sì ṣe tí wọ́n sì ṣe ìpalára fún ènìyàn méjì. Lẹ́ka ìròyìn eré ìdárayá, àwọn agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà méjì ni wọ́n ti mú orúkọ wọn sílẹ̀ fún agbábọ́ọ̀lù tó yẹ fún àmì ẹ̀yẹ ní ilẹ̀ adúláwọ̀. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook Gbàgede Ìmọ̀ TV, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí ní orúkọ tèmi. Àjọ àgbáńlá ayé kan ni wọ́n ti ké sí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti tètè gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n kí ó sì fi òpin sí ohun tó ní ṣe pẹ̀lú ìṣekúpa àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ni wọ́n pagi ìkìlọ̀ pé tírúfẹ́ ìwà yìí bá ń tẹ̀ sí ọwọ́ iwájú, a máa mú ẹ̀mí ọ̀pọ̀ àwọn ènìyàn lọ, tá a sì máa jẹ́ kí ètò ààbò ìṣòro tó ń kojú máa fẹjú kẹ́kẹ́ sí. Nínú àtẹ̀jáde èyí tí wọ́n fi léde tí wọ́n fi dá sí ọ̀rọ̀ ìkọlù tó wáyé lọ́jọ́ Àìkú Sunday ní ìlú kan tí wọ́n pè ní Agwan Rukuba ní ìjọba ìbílẹ̀ Jos ní ìpínlẹ̀ Plateau, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ wípé àwọn aláṣẹ orílẹ̀-èdè Nàìjíríà ní àwọn rọ̀ lásìkò yìí láti ṣiṣẹ́ ìwádìí lórí ìṣẹ̀lẹ̀ náà kí wọ́n sì ṣe ààbò fún àwọn ará ìlú. Gẹ́gẹ́ bí wọ́n ti sọ di mímọ̀ wípé àkọsílẹ̀ ikú àwọn ènìyàn tí wọ́n lẹ́sẹ̀ lọ́rùn ló tí wọ́n ń gòkè sí ní orílẹ̀-èdè Nàìjíríà, tí wọ́n sì yànnàná ìpè eléyìí tí fẹ́ máa di gbọmọgbọmọ. Ìkọlù yìí ni wọ́n fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ó tún lè ṣẹlẹ̀ ní ìgbàkúgbà tí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ò bá wà nǹkan kan ṣe sí èyí tí ó wà nílẹ̀, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀. Bí ẹ kò bá gbàgbé, ní ọjọ́ Àìkú Sunday ní ọwọ́ ìrọ̀lẹ́ ní àwọn èèyàn kan ṣe bí oníbàárà ní ibi tí wọ́n ti ń mu ọtí, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní ṣínà ìbọn sí orí àwọn ará ìlú, tí wọ́n pa àwọn ènìyàn ní ìpakúpa. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá sọ di mímọ̀ pé eléyìí ni yóò ti fa oríṣiríṣi ìbẹ̀rùbojo àti bí ìjọba ìpínlẹ̀ Plateau ṣe gbé ìgbésẹ̀ ìséde oníwákàtí 24 ní agbègbè náà. Àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti ń finá mọ́ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti fi ọwọ́ òsì júwe lé fún alákòóso fún ọ̀rọ̀ agbára Adébáyọ̀ Adélabú. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé lóṣù 4 sẹ́yìn báyìí, iná mọ̀nàmọ́ná ló ti ń ṣe mọ̀nàmọ́ná ní orílẹ̀-èdè Nàìjíríà, èyí tí ó ti ṣe ìpalára fún ọ̀pọ̀ àwọn ènìyàn nípa ti iṣẹ́ wọn. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé àjọ tó ń rí sí àpínká iná mọ̀nàmọ́ná Disco ni wọ́n ti sọ di mímọ̀ pé àwọn náà ti ń gbìyànjú láti rí i pé wọ́n ṣe ohun tó tọ́ lórí iṣẹ́ wọn lórílẹ̀‐èdè Nàìjíríà. Bákan náà ni wọ́n sọ di mímọ̀ pé ilé iṣẹ́ kan tó fi ara pẹ́ tiwọn náà, Gencos, ni wọ́n di ẹrù ẹ̀bi ìṣẹ̀lẹ̀ náà lé ohun tó ní ṣe pẹ̀lú afẹ́fẹ́ gáàsì. Wọ́n ní eléyìí ni yóò ti fi ọ̀pọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà sínú ewu nípa ti iná mọ̀nàmọ́ná. Bí ẹ kò bá gbàgbé wípé Adélábù yìí ló ti tọrọ àforíjì lọ́wọ́ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lórí ìṣòro tí àwọn fúnra lára wọn kojú nípa ti iná mọ̀nàmọ́ná. Bí ẹ kò bá gbàgbé, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ẹni tó sọ ọ́ di mímọ̀ níbi ibùdó ibi ìpàgọ́ àwọn ẹgbẹ́ òṣèlú APC wípé ìdásílẹ̀ iléeṣẹ́ kan tí wọ́n pè ní GAMCO ni yóò wá ojútùú sí ọ̀rọ̀ iná mọ̀nàmọ́ná tó ń ṣe ségesège ní orílẹ̀-èdè Nàìjíríà. Ṣùgbọ́n àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà sọ pé àwọn kò fẹ́ rú eléyìí bí kò ṣe kí wọ́n wá ojútùú sí ọ̀rọ̀ iná mọ̀nàmọ́ná ní ojú ẹsẹ̀.
Gómìnà àná ní ìpínlẹ̀ Kaduna, Nasiru El-Rufai, ni ó ti sọ dímọ̀ pé àṣírí àwọn èèyàn kan tí wọ́n jẹ́ ẹ̀ṣọ́ aláàbò ni ó ti tú wípé wọ́n fẹ́ fi ọwọ́ òfin gbé ẹ̀gbọ́n rẹ̀ àgbà Bashir tí ó bá wá sí orílẹ̀-èdè Nàìjíríà fún ayẹyẹ ètò ìsìnkú ìyá wọn. El-Rufai tí ó sọ dímọ̀ pé eléyìí ni wọ́n ṣe láti fi ọwọ́ òfin gbé ẹ̀gbọ́n rẹ̀ kí òun lè bá wọn sọ̀rọ̀ nípa ti àwọn nǹkan kan, gẹ́gẹ́ bí wọ́n ti sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ wọn. Ẹni tí ó sọ eléyìí di mímọ̀ nínú fọ́nrán kan èyí tí ó fi léde ló ti sọ ìdí pàtàkì tí ẹ̀gbọ́n rẹ̀ Bashir ṣe pàdánù ayẹyẹ ètò ìsìnkú ìyá rẹ̀, wípé ó gbé igi dínà àti fi ọwọ́ òfin gbé ní. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé àwọn gbọ́ ṣáájú pé wọ́n fẹ́ fi ọwọ́ òfin gbé ẹ̀gbọ́n rẹ̀ ní kó lè wá gba àtọ́ àwọn dámì ní ìlú Àbújá. Bí ẹ kò bá gbàgbé wípé ìyá El-Rufai ni ó jáde kúrò ní ìlú Cairo ní orílẹ̀-èdè Egypt lọ́jọ́ Ẹtì Friday, tí wọ́n sì gbé wá sí orílẹ̀-èdè Nàìjíríà fún ètò ìsìnkú lọ́jọ́ Àìkú Sunday. Wọ́n ní ikú rẹ̀ ní ó wáyé lásìkò tí El-Rufai wà lọ́dọ̀ àwọn àjọ tó ń rí sí ìwà àjẹbánu, tí wọ́n sì fi ẹ̀sùn 10 ọ̀tọ̀ọ̀tọ̀ kàn án kí wọ́n tó gba onídùúró rẹ̀, tí wọ́n sì sún ọjọ́ ìdájọ́ mìíràn sí ọjọ́ tó kẹ́yìn nínú oṣù tí a wà yìí. Wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ọ̀kan lára àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin ní orílẹ̀-èdè Amẹ́ríkà, Riley Moore, ni ó ti bọnu àtẹ́lu ìkọlù sí àwọn Kìrìsìtẹ́nì tí ó wáyé lórílẹ̀-èdè Nàìjíríà, tí ó sì pagi ìkìlọ̀ pé irúfẹ́ ìwà yìí lè dàbàrú ìbáṣepọ̀ orílẹ̀-èdè Nàìjíríà àti orílẹ̀-èdè Amẹ́ríkà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé ìkọlù yìí ló wáyé ní ọjọ́ Àìkú Sunday ní ìpínlẹ̀ Plateau ní ìlú Jos. Nínú àtẹ̀jáde kan tí ó fi léde lójú òpó abẹ́yẹfò Twitter X ní ẹni yìí tí ń ṣe aṣòfin ti sọ di mímọ̀ pé ó kéré tán àwọn Kìrìsìtẹ́nì 10 ni wọ́n ṣekú pa ní ọjọ́ Àìkú Sunday, gẹ́gẹ́ bí èyí tí ó tún kàn àwọn lóminú nípa ti bí wọ́n ṣe kọjú ìkọlù yìí sí àwọn Kìrìsìtẹ́nì tí wọ́n ń jọ́sìn. Mọ́ wá sọ di mímọ̀ pé eléyìí tún pẹ̀lú ohun tí orílẹ̀-èdè Amẹ́ríkà fi ń tójú bọ gbogbo ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìkọlù àwọn Kìrìsìtẹ́nì ní orílẹ̀-èdè Nàìjíríà, tí ó sì sọ di mímọ̀ pé tí irú eléyìí máa ń wáyé sí ní orílẹ̀-èdè Nàìjíríà, ó ṣeéṣe kí ó máa bí àwọn ìgbésẹ̀ kan. Ó wá rọ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà àti àwọn aláṣẹ orílẹ̀-èdè Nàìjíríà láti tètè gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n lórí ìṣẹ̀lẹ̀ náà. Wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé àwọn Fúlàní darandaran ni wọ́n tún kọlu àwọn ará ìlú ní Yelewata ní ìjọba ìbílẹ̀ Guma ní ìpínlẹ̀ Benue, tí wọ́n sì ṣe ìpalára fún ènìyàn méjì. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé bí ẹ kò bá gbàgbé wípé irúfẹ́ ìkọlù báyìí ló wáyé ní ọjọ́ 13 oṣù kẹfà ọdún tí ó kọjá, níbi tí wọ́n ti pa ènìyàn tó lọ bí 200 sókè. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá fi ìdí rẹ̀ múlẹ̀ láti ọ̀dọ̀ ẹnìkan láàrin ìlú ní pé àwọn ará bíi ni wọ́n tún wá lẹ́ẹ̀kan sí tí wọ́n bẹ̀rẹ̀ sí ní fẹ́ gbìyànjú àti kọlu àwọn ní àárín ìlú, kó tó di wípé àwọn ọmọ ológun kọjú ìjà sí wọn. Wọn níbi tí wọ́n ti kọjú ìjà sí wọn ní ọta ìbọn ti bá àwọn ènìyàn méjì, tí wọ́n sì ti gbé wọn lọ sí ibùdó ìtọ́jú ilé ìwòsàn, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀. Bákan náà ni wọ́n yànnàná wípé eléyìí tó wáyé lẹ́yìn ọjọ́ 4 tí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà fi àwọn nǹkan bíi ajílẹ̀ ránṣẹ́ sí àwọn àgbẹ̀ láti lè mú ọ̀rọ̀ ètò ọ̀gbìn lókùnkúndùn. Wọn ní tí eléyìí bá wá ń tẹ̀síwájú, ìbẹ̀rù yóò máa dé bá àwọn àgbẹ̀ ní agbègbè náà tí wọn kò sì ní lè lọ sí oko mọ́. Lẹ́ka ìròyìn eré ìdárayá, àwọn agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà méjì, Akor Adams àti Chidera Ejuke, ni wọ́n ti fà kalẹ̀ gẹ́gẹ́ bí àwọn tí wọ́n yẹ fún àmì ẹ̀yẹ agbábọ́ọ̀lù tó dára jù ní ilẹ̀ adúláwọ̀ láti bí ìdíje La Liga. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé àwọn méjèèjì yìí ni wọ́n ti wà lára àwọn agbábọ́ọ̀lù bíi 18 tí wọ́n yóò jọ máa figagbága láti gba irúfẹ́ àmì ẹ̀yẹ yìí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé irú ayẹyẹ yìí ni yóò máa jẹ́ ẹlẹ́ẹ̀karùn-ún tí yóò máa wáyé ní ìlú Èkó lórílẹ̀‐èdè Nàìjíríà. Samuel Chukwueze àti ọmọ orílẹ̀-èdè aṣọ́lé orílẹ̀-èdè Morocco ni wọ́n ti gba irúfẹ́ àmì ẹ̀yẹ yìí kẹ́yìn. Bí yóò ti mọ̀ rèé fún ìròyìn àgbáyé láti ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ká tún máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.